Ọlọ́run bá kó má má jà tẹ́ni tìkà, ká má bá ìkà múlẹ̀ papọ̀. Ó lágbára o. Ṣé wípé WhatsApp group ó lè dá wàhálà lẹ̀ sínú ayé Jigan Bàbá Ọjà? Gbogbo yín náà lè rántí pé awuyewuye tó ń lọ níkànnì ayélujára ìyẹn lórí WhatsApp group eléyìí tí wọ́n ní wọ́n dá lẹ̀, tí Jigan Bàbá Ọjà náà wà nínú wọn. Nínú WhatsApp group náà, kí ni wọ́n ní wọ́n ń ṣe? Wọ́n ń wá justice fún ikú tó pa Mohbad. Ṣùgbọ́n tí n bá sọ fún yín pé Jigan Bàbá Ọjà ó ti rugi oyin látàrí WhatsApp group yìí, kí ló ṣẹlẹ̀ gangan tá a fi mú ìròyìn nípa Jigan Bàbá Ọjà wá? Tẹ́ ẹ bá gbàgbé, VDM ló ṣe òfin tótó eléyìí bí WhatsApp group náà ṣe jáde. WhatsApp group tá à ń sọ yìí, ó ti wá dá wàhálà ńlá lẹ̀ sínú ayé Jigan Bàbá Ọjà. Kọ́lọ́run kó jẹ́ kó lè támú padà ní báyìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí ẹ̀yin wò ní ìjọba, tẹ subscribe button yín sórí YouTube channel wa. Ikú aya, ikú ọmọ, ikú ọkọ kankan bẹ̀ ni kò ní ṣèjẹ́ tiwa o. A ò ní ṣẹ̀sìn ayé, pìtìpìtì ayé kò ní bá wa. Pìtìpìtì ayé ó ti fẹ́ kọlu Jigan Bàbá Ọjà látàrí tó sọ èyí ò sí Naira Marley nínú WhatsApp group náà. Ká má pọ̀ lọ́rọ̀, kí ló ṣẹlẹ̀ gan-an tá a fi mú ìròyìn náà wá? Lẹ́yìn ìgbà tí WhatsApp group Ìyábọ̀ Òjó tó lu síta sí ìkànnì ayélujára, àwọn iléeṣẹ́ kan eléyìí tí Jigan Bàbá Ọjà tó ń polówó fún, tó jẹ́ iléeṣẹ́ ńlá nílùú Èkó, wọ́n ní àwọn ò lè máa bá onímọ̀gòmọ̀gó káwọn máa bá a dòwò pọ̀. Látàrí èyí, wọ́n fi òpin sí àjọṣepọ̀ tó wà láàrin wọn, àwọn àti Jigan Bàbá Ọjà. Ẹ̀yin olólùfẹ́ wa, kí lẹ̀yin rí sọ sí nípa WhatsApp group? Ṣé ẹ lérò pé Jigan Bàbá Ọjà yóò sì támú? Ṣé yóò lè clear ara rẹ̀ nípa WhatsApp group náà? Ẹ ṣe àfihàn, kẹ́ subscribe.